Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
A ní láti ní òye irú ìgbésí ayé tó níyì tí Ọlọ́run ti fi fún wa. Ẹ wò ó, kì í kàn ṣe bẹ́ẹ̀ ni mò ń mí, torí náà ìyẹn túmọ̀ sí pé mo wà láàyè. Ayé tí Ọlọ́run ti fi fún wa jẹ́ ó wá láti inú ọ̀rọ̀ Zoe, eléyìí tó túmọ̀ sí ayé bí Ọlọ́run ṣe ní. Irú ayé tó wà nínú yín nìyẹn. Nígbà tí ẹ di àtúnbí, ẹ gba irú ìgbésí ayé ti Ọlọ́run. Ẹ jẹ́ kí a wo Tẹsalóníkà kìíní orí 5, ẹsẹ̀ 23. Tẹsalóníkà kìíní orí 5, ẹsẹ̀ 23. Kí Ọlọ́run àlàáfíà kí ó yà yín sí mímọ́ pátápátá. Ìyẹn ni pé kó yà yín sọ́tọ̀ kúrò nínú àwọn àìmọ́, kó sọ yín di mímọ́, kó sì yà yín sọ́tọ̀ pátápátá fún Ọlọ́run. Gbogbo yín ẹ sọ pé pátápátá. Báyìí kì í ṣe mí í mí ó, píatíá, píatíá ni. Kó yà yín sọ́tọ̀ pátápátá fún Ọlọ́run, kí ó pa gbogbo ẹ̀mí yín mọ́ àti ọkàn àti ara yín. Ẹ̀mí yín, ọkàn yín àti ara yín di pípamọ́. Kí èyíkéyìí má ní àbùkù tàbí àléébù kankan nígbà tí Olúwa wa Jésù Kristi bá farahàn. Báyìí, ẹ̀mí kan ni yín, ẹ ní ọkàn kan, ẹ̀ ń gbé inú ara kan. Gẹ́gẹ́ bí ìkan nínú àwọn iṣẹ́ ti ẹ̀mí yín ni ẹ̀rí ọkàn yín. Ẹ̀mí yín ni ibi tí ẹ ti ń gba ìṣípayá, ó jẹ́ ibi tí ẹ ti ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ọkàn yín ni àyà yín, ìfẹ́ inú yín, ìmọ̀lára yín, gbogbo wọn jẹ́ àwọn apá tó ṣe pàtàkì púpọ̀ nínú ìṣẹ̀dá wa. Lẹ́yìn náà, ara yín wà, ó jẹ́ ilé tí ẹ̀ ń rìn kiri nínú rẹ̀, àti pé gbogbo àwọn yẹn ló ṣe pàtàkì sí Ọlọ́run. Mo rò pé a máa ń sábà rò pé ẹ̀mí wa nìkan ló jẹ Ọlọ́run lógún, àtàwọn apá ti ẹ̀mí nínú ayé wa àti eléyìí tí à ń pè ní àwọn iṣẹ́ ti ẹ̀mí tí a máa ń ṣe. Ṣùgbọ́n ní tòótọ́, Ọlọ́run nífẹ̀ẹ́ sí ó sì bìkítà nípa gbogbo ìhà ayé yín. Kò sí nǹkan kan nípa yín tí Ọlọ́run ò fẹ́ lọ́wọ́ sí. Mo sọ pé kò sí nǹkan kan nípa yín tí Ọlọ́run ò fẹ́ lọ́wọ́ sí. Ó fẹ́ lọ́wọ́ sí gbogbo nǹkan tí ó bá kàn yín, gbogbo nǹkan pátá. Ó sì ń fẹ́ gbogbo nǹkan nípa yín, gbogbo nǹkan pátá nípa yín láti di pípé kó sì nílera. Torí pé lóòótọ́ kí n sọ tòótọ́, a lè ní apá kan nínú ayé wa tó ń ṣe dáadáa, kí àwọn apá méjì tàbí mẹ́ta mìíràn sì ti díbàjẹ́, a ò sì tún ní gbádùn ayé wa náà. Àmín. Àní ẹ lè sọ pé ẹ lè wà pa nípa ti ara, ṣùgbọ́n tí ẹ bá sì tún ń kanra tẹ̀sí ní ọgbẹ́ ọkàn nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí yín nígbà èwe yín, tí ẹ sì ń bínú ní gbogbo ìgbà, á jẹ́ pé ẹ ò sì ní ayé tó níyì náà. Báyìí, a lè jinlẹ̀ nípa ti ẹ̀mí bóyá a ti di àtúnbí, a sì wà lójú ọ̀nà wa lọ sí ọ̀run. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ púpọ̀ fún yín ju ìyẹn lọ. Mo máa sọ nǹkan kan tó ń jáni láyà bákan. Mi ò rò wípé Jésù wá láti kàn mú wa lọ sí ọ̀run. Mi ò rò pé gbogbo nǹkan tó wá fún nìyẹn. Báyìí, àní mo rò pé ìyẹn jẹ́ apá tó ṣe pàtàkì jùlọ. Ṣùgbọ́n ó fẹ́ kí a gbádùn ìrìn àjò náà. Ó sọ pé mo wá kí ẹ bá lè ní kí ẹ sì gbádùn ayé yín, kí ẹ sì ní lọ́pọ̀lọpọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ títí tí yóò fi kún àkúnwọ́ sílẹ̀. Báyìí, mo wà nílé ìjọsìn fún ìgbà pípẹ́ gidi kí n tó kọ́ ohunkóhun mìíràn tó yàtọ̀ sí apá ti ẹ̀mí ti ayé. Mo kọ́ gbogbo ìlànà ilé ìjọsìn. Mo gba àwọn ẹ̀kọ́ nílé ìjọsìn. Mo di àtúnbí. Mo ti gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà mi. Mo gbàdúrà fún ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ mi. Mo mọ̀ pé mo máa lọ sí ọ̀run, ṣùgbọ́n gbogbo àwọn apá yòókù nínú ayé mi díbàjẹ́. Ìrísí mi ní ìtajọ ti ẹni tí ayé rẹ̀ dára, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ń lọ ní inú tí ẹnikẹ́ni kò mọ̀ nípa. Mo sì rò pé nǹkan tó bani lọ́kàn jẹ́ ni wípé mi ò rántí láwọn ọdún yẹn bóyá mo gbọ́ ìwàásù kankan rí nípa àwọn èrò mi. Mi ò rántí bóyá mo gbọ́ ìwàásù kankan rí nípa àwọn ìmọ̀lára mi. Ẹ̀yin mélòó lẹ lè jẹ́rìí sí ìyẹn bóyá ẹ lọ sí ilé ìjọsìn fún ìgbà pípẹ́, ẹ ò sì gbọ́ ìkankan nínú àwọn nǹkan tó máa ràn yín lọ́wọ́ nínú gbígbé ayé yín lójoojúmọ́. Ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run ṣùgbọ́n ẹ ò nífẹ̀ẹ́ ayé yín. Mo sì kàn fẹ́ sọ kedere ní alẹ́ yìí fún àwọn kọ̀ọ̀kan nínú yín níbí yìí àtàwọn kọ̀ọ̀kan lára àwọn tí wọ́n ń wò wá lórí móhùnmáwòrán wípé Jésù wá láti sọ ayé wa di pípé, láti sọ di odidi. Ó bìkítà nípa gbogbo ìhà ara wa, ó bìkítà nípa bí ẹ ṣe ń ronú, ó bìkítà nípa bí ẹ ṣe ń sọ̀rọ̀, ó bìkítà nípa ètò ìṣúná yín, ó bìkítà nípa ìgbésí ayé yín láwùjọ. Ó fẹ́ kí gbogbo nǹkan nínú ayé yín dára jọjọ. Mo sì máa gbà yín níyànjú láti má gba ààbọ̀ ìpèsè náà tàbí ìdá mẹ́rin ìpèsè náà. Inú mi dùn tí ẹ bá ti di àtúnbí tí ẹ sì wà lójú ọ̀nà yín lọ sí ọ̀run. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ gbádùn ìrìn àjò náà lóòótọ́. Ìyẹn jẹ́ nǹkan tí mo gbàgbọ́ pé ó jẹ́ díẹ̀ nínú ìpè lórí ayé mi. Bẹ́ẹ̀ ni mo fẹ́ rí kí àwọn ènìyàn di àtúnbí. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ti di àtúnbí. Ṣùgbọ́n lóòótọ́ mo fẹ́ràn Kìrìsìtẹ́nì náà tó ti di àtúnbí ṣùgbọ́n tó sì ní ìdààmú lọ́wọ́. Torí pé nǹkan kan ni láti jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó ní ìdààmú. Nǹkan mìíràn pátápátá ni láti jẹ́ ẹni mímọ́ tó ní ìdààmú. Àmín. Torí náà, Jésù wá láti sọ wá di pípé. Lúùkù orí 19 ẹsẹ̀ 10 sọ pé nítorí ọmọ ènìyàn dé láti wá àwọn tí wọ́n sọnù kiri àti láti gbà wọ́n là. Mo sì nífẹ̀ẹ́ ìyẹn. Kò kàn sọ pé ó dé láti wá àti láti gba àwọn tí wọ́n ti sọnù là. Ṣùgbọ́n nǹkan náà tí ó ti sọnù kì í kàn ṣe ẹni tó ti sọnù nìkan, ṣùgbọ́n ó fẹ́ mú wa padà bọ̀ sípò sínú ojúlówó ètò tí Ọlọ́run ní fún ọmọ ènìyàn nínú ọgbà náà kí ó tó kó ara rẹ̀ wọnú wàhálà nípa ṣíṣe nǹkan tí Ọlọ́run sọ fún pé kó má ṣe. Báyìí, àkójọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì nínú ìwé orin Dáfídì tí mo nífẹ̀ẹ́ sí, àwọn méjèèjì wà nínú orí kan náà, ẹsẹ̀ mẹ́ta péré ló là wọ́n láàárín. Ṣùgbọ́n mo rò pé wọ́n ń lọ papọ̀. Orin Dáfídì orí 63 ẹsẹ̀ 5. Dáfídì olórin sọ wípé ẹ̀mí mi yóò ní ànító àti àníṣẹ́kù, n ó sì fi ayọ̀ kọ orin ìyìn sí ọ. Ṣùgbọ́n mo fẹ́ kí a kàn gbájúmọ́ gbólóhùn àkọ́kọ́ yẹn, ẹ̀mí mi yóò ní ànító àti àníṣẹ́kù. Hey! Mò ń wòye iye àwọn Kìrìsìtẹ́nì tó lè sọ ìyẹn. Ẹ̀mí mi yóò ní ànító àti àníṣẹ́kù. Mo ní ànító àti àníṣẹ́kù. Ìtẹ́lọ́rùn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ẹsẹ̀ mẹ́ta sísàlẹ̀ ní orin Dáfídì orí 63 ẹsẹ̀ 8, ó ní ẹ̀mí mi rọ̀ mọ́ tipẹ́tipẹ́. Torí náà ṣe rí, mo rò wípé tí a bá fẹ́ kí ẹ̀mí wa ní ànító lẹ́kùnrẹ́rẹ́, nígbà náà ẹ̀mí wa ní láti rọ̀ mọ́ Jésù tipẹ́tipẹ́. Ṣé ẹ rí wọ́n lọ papọ̀ o? Mi ò sọ eléyìí láti ṣe ìwọ̀sí, mi ò sọ̀rọ̀ nípa bíbọ́ sínú àwọn iṣẹ́ ti ẹran ara, ṣùgbọ́n mo rò pé ní apá ibikíbi nínú ayé, nǹkan tí ẹ bá gbà jáde níbẹ̀ ni nǹkan tí ẹ fi síbẹ̀. Ṣé ẹ sì rí, ó jẹ́ ìwà òmùgọ̀ láti rò pé ẹ máa ní ìbárìn gidi tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run láì lo àkókò kankan pẹ̀lú rẹ̀. Àní ó kàn jẹ́ nǹkan òmùgọ̀ láti rò pé gbogbo nǹkan kàn máa yọrí sí rere fún yín tó bá jẹ́ pé àkókò kan ṣoṣo tẹ́ ń bá Ọlọ́run sọ̀rọ̀ ní nígbà tí ẹ bá wà nínú ìṣòro. Ṣùgbọ́n ṣé ẹ rí, tí òun bá jẹ́ ẹni àkọ́kọ́ nínú ayé yín, tí ẹ sì ṣetán láti fi gbogbo ayé yín jìn fún un, eléyìí tí a máa sọ̀rọ̀ nípa níbí yìí láàárín ìṣẹ́jú kan. Nígbà náà, ẹ máa dé ìkóríta náà níbi tí ẹ ti lè sọ pé ẹ̀mí mi ní ànító, ẹ̀mí mi sì rọ̀ mọ́ ọ. Kíkankíkan. Ṣé ẹ mọ nǹkan? Jíjẹ́ Kìrìsìtẹ́nì, mo sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì aṣẹ́gun ní tòótọ́, kì í ṣe ètò àárọ̀ ọjọ́ ìsinmi o. Ṣé ẹ mọ̀ kò sí ibi kankan tó dára jù fún wa láti wà lálẹ́ yìí ju ibí yìí lọ? Àní mo kàn fẹ́ràn àyíká náà nígbà tí a bá péjọ papọ̀. Orin ọpẹ́ náà, orin ìyìn náà, àní ìdárayá wà ní ibí yìí gangan. Ṣé ẹ mọ̀, a máa rẹ́rìn-ín, a lè sunkún, akọrin àtijọ́, àní kí làbùrọ̀ lọ sí ilé ijó.
Àní dájúdájú àwọn nǹkan mìíràn wà láti ṣe yàtọ̀ sí kíkàn lọ sáwọn ìpàdé àti lílọ sílé ìjọsìn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀, mo gbóríyìn fún yín fún lílo alẹ́ ọjọ́bọ̀ kan. Bóyá ó sì rú yín lójú, eléyìí ò kì í ṣe àárọ̀ ọjọ́ ìsinmi o. Alẹ́ ọjọ́ ọjọ́bọ̀ ni eléyìí jẹ́. Àti pé mo rò pé wọ́n sọ fún mi pé láàrin 6,000 sí 7,000 àwọn èèyàn ló wà níbí yìí lálẹ́ ọjọ́ ọjọ́bọ̀. Kí n sì sọ tòótọ́, mi ò ṣe nǹkan yóyóyó kankan, ọ̀rọ̀ Ọlọ́run ni mò ń kọ́. Nítorí náà, ẹ wá nítorí pé ẹ nífẹ̀ẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ sì nífẹ̀ẹ́ ṣíṣe ìjọsìn. Mo sì máa sọ nǹkan kan fún yín. Ìyẹn máa mú èrè ńlá wọnú ayé yín. Àmín. Róòmù orí 12 ẹsẹ̀ 1. Pọ́ọ̀lù sọ wípé ǹjẹ́ nítorí náà ẹ̀yin ará, mo fi Ọlọ́run aláàánú bẹ̀ yín pé kí ẹ ya ara yín sọ́tọ̀. Màá tẹ̀ jẹ́jẹ́. Ní jíjọ̀wọ́ gbogbo ẹ̀yà ara yín àtàwọn èrò orí yín gẹ́gẹ́ bí ẹbọ mímọ́. Gbogbo ẹ̀yà ara yín àti àwọn èrò orí yín. Ọkàn yín, ìfẹ́ inú yín, àwọn ìmọ̀lára yín. Àtẹ́lẹsẹ̀ yín, ọwọ́ yín, àwọn ojú yín. Gẹ́gẹ́ bí ẹbọ mímọ́ nínú ìfarajìn ìyàsọ́tọ̀ tí ó yẹ láti fi sin Ọlọ́run. Lẹ́yìn náà ó ju eléyìí sínú rẹ̀. Èyí ni iṣẹ́ ìsìn tí ó bójúmu, tí ó mọ́gbọ́n wá, tí ó yẹ yín. Torí náà Ọlọ́run sọ pé àkín tó gbàgbé, mi ò béèrè fún nǹkan púpọ̀. Eléyìí dàbí ìgbésí ayé Kìrìsìtẹ́nì déédéé tó rọrùn. Ẹ fi gbogbo ara yín jìn fún Ọlọ́run lẹ́ẹ̀kọ̀ọ̀kan láàárọ̀. Tí mo bá ń rìn, mo dìde, mo lo àkókò pẹ̀lú Ọlọ́run. Lẹ́yìn náà màá rìn, mo sì fẹ́ràn gbígbàdúrà bí mo ṣe ń rìn. Kí n sì ṣe ìjẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ ohunkóhun mìíràn tó bá wá sọ́kàn mi lẹ́yìn náà? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan màá sọ wípé Ọlọ́run, mo fi ara mi jìn fún ọ lónìí, màá sì ka àwọn àkọsílẹ̀ náà. Mo fi ẹnu mi fún ọ, mo fi ọkàn mi fún ọ, mo fi ọwọ́ mi fún ọ, mo fi ẹsẹ̀ mi fún ọ. Mo fi ojú mi fún ọ, mi ò fẹ́ wo ohunkóhun tí o bá fẹ́ kí n wò, mi ò fẹ́ sọ ohunkóhun tí o bá fẹ́ kí n sọ. Báyìí ṣé mo máa ń ṣe àṣeyọrí pátápátá látàárọ̀ dalẹ́ ni? Rárá o. Ṣùgbọ́n ó wà lọ́kàn mi láti dé ibẹ̀. Ṣé ẹ sì rí nǹkan tí Ọlọ́run fẹ́ràn nìyẹn? Ó fẹ́ràn ẹni tí ó ní ọkàn tí ó ń pòǹgbẹ láti tẹ̀lé, tí ó sì sọ pé mi ò ní dẹ́yìn, mi ò sì ní sọ ìrètí nù. Kí n sì kàn jẹ́ Kìrìsìtẹ́nì tí kò jiná, tó sì ń ṣe kò gbóná kò tutù. Mo máa lépa rẹ pẹ̀lú gbogbo ọkàn mi. Mo sì máa sọ òótọ́ fún yín tí Jésù bá dé ní ọ̀la. Tí ẹ ò sì tí ì gúnlẹ̀ sí ibùdó àṣepé yẹn, kò ní ní ìjákulẹ̀ kankan nínú yín nítorí pé nǹkan tó máa mú inú rẹ̀ dùn ni pé ẹ ń ṣe akitiyan láti dé ibẹ̀ yẹn. Àmín. Nítorí náà mo gbé oríyìn fún yín wípé ẹ wà níbí lálẹ́ yìí torí pé ìyẹn sọ fún mi pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Àwọn díẹ̀ nínú yín kúrò níbi iṣẹ́ ìrìnrìn àjò. Àwọn díẹ̀ nínú yín máa wà níbí yìí ní gbogbo òpin ọ̀sẹ̀. Màá sì sọ fún yín, ìyẹn mú àǹfààní ńlá wá. Torí náà mo kàn máa bi yín léèrè pé ṣé ẹ ti ṣe tán? Kò sì sí àǹfààní sísọ pé bẹ́ẹ̀ ni tí ẹ ò bá ní lọ́kàn. Ṣé ẹ ti ṣe tán láti ṣílẹ̀kùn gbogbo ayé yín fún Jésù? Àní ṣé lóòótọ́ ni ẹ ṣetán láti wọlé? Kí ẹ sì gbé gbogbo nǹkan sílẹ̀ níwájú rẹ̀ kí ẹ sì sọ pé, ó dá Olúwa, tí nǹkan kan bá wà tí mò ń ṣe tí o ò fẹ́ràn. Bẹ́ẹ̀ ni à ń lọ síbẹ̀ o. Tí nǹkan kan bá wà tí mò ń ṣe tí o ò fẹ́ràn, tí o bá máa fi hàn mí, kó o sì ràn mí lọ́wọ́, mo máa ṣetán láti ṣe ìrúbọ rẹ̀ kí n bá lè ní púpọ̀ rẹ̀ sí i nínú ayé mi. Ṣé ẹ rí i? Ọlọ́run ò kí ń sọ fún wa pé kí á fi nǹkan kan sílẹ̀ tí kò bá ní èròǹgbà láti fi ọ̀pọ̀lọpọ̀ ara rẹ̀ rọ́pò rẹ̀. Àmín. Àwọn nǹkan tí a bá sì dìrọ̀ mọ́ ní àwọn nǹkan tó máa ń jẹ́ ká ní ìdààmú.
A rò pé nǹkan tí a nílò ni, ṣùgbọ́n bí òféèfé ni. Ó dàbí ẹni yẹn tí ó wà ní ilé aṣálẹ̀ tí ó rò pé òun rí omi nígbà tí ó sì débẹ̀ kì í ṣe omi rárá. Ṣé ẹ mọ̀ àárín àwọn nǹkan wọ̀nyí? Ah, mo ní láti ní ìyẹn o. Orí mi o, mo ní láti ní ìyẹn. Àwa ń wòye ìdí tí a fi ṣì ń ní ìdààmú. Mo bẹ̀ yín láti ṣe ìpinnu ìfaraẹnijìn. Torí náà ó jẹ́ ìpinnu tó jẹ́ ìfaraẹnijìn. Kí ẹ sì mú ara yín gẹ́gẹ́ bí ẹbọ mímọ́. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹbọ mímọ́ wà nínú Bíbélì o. Gẹ́gẹ́ bí ẹbọ alààyè, kò fẹ́ àwọn ẹbọ òkú mọ́ rárá, ó ní àwọn yẹn lábẹ́ májẹ̀mú láéláé. Báyìí ó ń fẹ́ àwọn ẹbọ mímọ́. Wọ́n máa jáde lọ sínú ayé, wọ́n sì máa fi hàn àwọn ènìyàn nǹkan tó túmọ̀ sí gan-an. Láti ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Kristi àti nǹkan tó túmọ̀ sí gan-an láti kún fún ayé ti Ọlọ́run. Ó dáa, torí náà ẹ fẹ́ lọ síbẹ̀ pẹ̀lú mi àbí? Ó dáa, báyìí a máa fọ́ eléyìí sí apá mẹ́rin ní òpin ọ̀sẹ̀ yìí. Lálẹ́ yìí màá bá yín sọ̀rọ̀ nípa níní ìlera nípa ti ẹ̀mí. Nítorí pé tí ẹ̀mí yín kò bá tọ̀nà, kò sí ìkankan nínú ara yín yòókù tó máa tọ̀nà. Àti pé lẹ́yìn náà ní gbogbo òpin ọ̀sẹ̀ mo máa bá yín sọ̀rọ̀ nípa ara yín. Mi ò ní sọ fún yín inú ìpàdé tí màá ti ṣe àwọn wọ̀nyí torí pé tí mo bá ṣe bẹ́ẹ̀ ẹ máa pinnu wípé ẹ ò fẹ́ àwọn kọ̀ọ̀kan nínú wọn. Torí pé lóòótọ́ mo kàn máa tọwọ́ bọ àwọn nǹkan kọ̀ọ̀kan tó jẹ́ pé kò kàn mí rárá, ṣùgbọ́n a máa lọ síbẹ̀ lọ́nàkọnà. Bíi oúnjẹ jíjẹ àti oorun sísùn. A kàn máa mẹ́nuba gbogbo nǹkan lópin ọ̀sẹ̀ yìí ni. Torí ṣé ẹ rí, Ọlọ́run fẹ́ kí a fi gbogbo rẹ̀ jìn. Mo sọ pé ó fẹ́ kí a fi gbogbo rẹ̀ jìn pátá. Kì í kàn ṣe àwọn apá kan, ṣùgbọ́n gbogbo rẹ̀. Torí náà láti ní ìlera nípa ti ẹ̀mí, ó dájú wípé nǹkan àkọ́kọ́ tí a nílò ní láti gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà wa. Ìbẹ̀rẹ̀ rẹ̀ nìyẹn. Nítorí náà, kí ni ó túmọ̀ sí láti di àtúnbí? Ẹ ti di àtúnbí ní inú, a ti sọ ẹ̀mí yín di ọ̀tun. Ọlọ́run ń wá láti gbé inú ẹ̀mí yín. Ẹ sì di ibùgbé Ọlọ́run báyìí sí mi, ìyẹn kàn jẹ́ nǹkan àgbàyanu ni. A sì máa sọ̀rọ̀ nípa ìyẹn fúngbà díẹ̀ sí nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ara. Ọlọ́run ń gbé inú yín gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ Jòhánù 1 orí 3 ẹsẹ̀ 9 gidi. Nítorí náà a máa jíròrò lórí ìyẹn nínú sísọ̀rọ̀ nípa ìbí titun. Gbogbo ẹni tí a bí láti ọ̀dọ̀ Ọlọ́run tàbí tó di àtúnbí kò ní máa mọ̀ọ́mọ̀ pẹ̀lú ìmọ̀tẹ́lẹ̀ dẹ́ṣẹ̀ lemọ́lemọ́. Báyìí kò sọ wípé kò dẹ́ṣẹ̀ rí o. Ṣùgbọ́n ó sọ pé kò ní máa mọ̀ọ́mọ̀ pẹ̀lú ìmọ̀tẹ́lẹ̀ gbé ìgbésí ayé títí ẹ̀ṣẹ̀ lemọ́lemọ́. Ẹ ò lè ṣe ìyẹn mọ́ rárá tí ẹ bá ti di àtúnbí lóòótọ́. Tí ẹnìkan bá sì sọ fún yín pé àwọn jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n sì ń ṣe ìyẹn, á jẹ́ pé nǹkan kan ò tọ̀nà nìyẹn. Nítorí pé ẹ máa ní ẹ̀dá titun. Ẹ̀dá tí Ọlọ́run máa wá gbé inú yín. Ẹ máa gba ọkàn titun. Nítorí náà ẹ ò kàn lè máa túbọ̀ ṣe gbogbo àwọn nǹkan tí gbogbo àwọn èèyàn nínú ayé ń ṣe. Ẹ ò lè túbọ̀ máa ṣe onírúurú àwọn nǹkan tí kò bá ìwà Ọlọ́run mu. Nítorí pé kò sì kí n tiẹ̀ ṣe nítorí pé kò tọ̀nà àti pé Ọlọ́run ò fẹ́ kí ẹ ṣe. Ẹ ò kàn lè ṣe nítorí pé kò sí nínú ìṣẹ̀dá yín mọ́ láti túbọ̀ máa ṣe lọ. Nítorí náà, inú yín ò lè dùn pẹ̀lú rẹ̀ o. Báyìí mi ò sọ wípé ẹ ò ní dẹ́ṣẹ̀, dájúdájú ẹ máa dẹ́ṣẹ̀. Àwọn nǹkan kan sì lè wà tó jẹ́ àwọn ìdè nínú ayé wa débi pé ó máa gbà wá ní àkókò díẹ̀ láti já kúrò nínú rẹ̀. Ṣé ẹ sì máa máa fi àwọn àyè sílẹ̀ fún gbogbo àwọn nǹkan wọ̀nyẹn? Ṣùgbọ́n mo kàn ń sọ wípé tí ẹ bá ti di àtúnbí lóòótọ́, a jẹ́ pé ẹ ò kàn lè máa gbé nínú ẹ̀ṣẹ̀ kí inú yín sì kàn dùn nípa rẹ̀. Ẹ ò kàn lè ṣe nì. Àní tí ẹ bá rò wípé ẹ jẹ́ aláìláyọ̀ nínú ẹ̀ṣẹ̀ yín kí ó tó di pé ẹ di àtúnbí, ẹ ṣẹ̀ṣẹ̀ gba Ọlọ́run tó ń gbé nínú ayé yín ni ẹ sì tẹ̀síwájú kí ẹ sì rí bí ẹ ṣe lè jẹ́ aláìláyọ̀ tó.
Àmín. Kò lè tẹ̀síwájú láti máa gbé irú ayé bẹ́ẹ̀ yẹn lọ, torí pé ìṣẹ̀dá Ọlọ́run ń gbé inú rẹ̀. Báyìí mo fẹ́ràn bí Bíbélì ti Amplified ṣe sọ eléyìí. Ìlànà ìgbésí ayé rẹ̀, àtọ̀ tí àtọ̀run wá, wà títí láéláé nínú rẹ̀. Kò sì ní máa dẹ́ṣẹ̀ nítorí irú ọmọ Ọlọ́run yóò máa gbé inú rẹ̀. Báyìí kínníkínní àtọ̀ àtọ̀run wá yìí. Báyìí gbogbo wa la mọ̀ pé tí obìnrin kan bá lóyún, àtọ̀ ọkọ rẹ̀ di gbíngbìn sínú ikùn rẹ̀ ni, ó sì máa ní oyún ọmọ. Báyìí, mo gbádùn eléyìí gidi nítorí pé eléyìí ń ṣe àgbékalẹ̀ rẹ̀ kedere dáadáa. Jésù, nípa bí a ṣe ń wo eléyìí, máa jẹ́ ọmọ Ọlọ́run, àtọ̀ àtọ̀runwá ti Ọlọ́run. Nígbà tí ẹ bá di àtúnbí, ó máa wá gbé inú yín, ó máa di gbíngbìn sínú ikùn ẹ̀mí yín. Mo sì nífẹ̀ẹ́ sísọ bí eléyìí, mi ò gbìyànjú láti hùwà abàmì tàbí nǹkan kan mìíràn, ṣùgbọ́n mo rò pé nígbà tí ẹ bá di àtúnbí, ẹ ti ní oyún ní ọ̀rọ̀ kan pẹ̀lú ohun gbogbo tí Ọlọ́run jẹ́. Ó wà nínú yín. Ayọ̀ wà nínú yín, àlàáfíà wà nínú yín, òdodo wà nínú yín, ìwà mímọ́ wà nínú yín. Ẹ kàn jẹ́ ẹ kún gidi fún àwọn nǹkan rere. Ẹ jẹ́ àgbàyanu. Àti pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò tiẹ̀ tí ì mọ̀. Ẹ ò tiẹ̀ mọ̀ bí ẹ ṣe jẹ́ àgbàyanu tó. Ìfàmì òróró yàn wà nínú yín. Ìwàláàyè Ọlọ́run wà nínú yín. Agbára wà nínú yín. Àní ẹ ní nǹkan tó gbà láti gbé ìgbésí ayé àgbàyanu kí ẹ sì ṣe àwọn nǹkan àgbàyanu. Ṣùgbọ́n èṣù kò fẹ́ kí ẹ mọ̀ o. Torí náà ṣe rí ohunkóhun tí ẹ ò bá ní, mo sì ń sọ fún yín, ẹ ní. Tí ẹ bá ti di àtúnbí, ẹ ní. Mo ní orin kékeré kan tí mo máa ń kọ́ àwọn ènìyàn. Mo ní, mo mà ní, mo mà ní ní tòótọ́ o. Mo ní, mo ní. Mi ò fi bẹ́ẹ̀ mọ orin kọ, ṣùgbọ́n òun nìyẹn. Ẹ jẹ́ kí orin yẹn wọnú agbárí yín, ẹ sì máa máa rìn kiri bí ẹ ṣe ń kọrin. Mo ní, mo ní, mo ní ní tòótọ́ o. No, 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 no. Ìyẹn sì dára ju kí ẹ máa wá kiri lọ ní gbogbo ayé yín. Ṣé ẹ rí ìyẹn ò tiẹ̀ ṣiṣẹ́? Mò ń wá kiri, mò ń wá kiri. Mò ń wá kiri ní tòótọ́ o. Mò ń wá kiri, mò ń wá kiri. Àní ìyẹn kàn jẹ́ kó rẹ̀ mí bí mo tiẹ̀ ṣe ń gbìyànjú láti kọ́. Ṣùgbọ́n tí mo bá sọ pé mo ní, mo ní, mo ní ní tòótọ́ o. Ṣé ẹ sì rí ẹ ní? Ọlọ́run ń gbé inú yín. Nítorí náà, nígbà tí ó bá dé, gbogbo nǹkan tó jẹ́ máa dé ni. Ṣùgbọ́n ó kàn dàbí ìgbà tí obìnrin bá lóyún, inú rẹ̀ máa dùn gidi gẹ́gẹ́ bí ẹni tó ti di àtúnbí. Ṣùgbọ́n nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ lóyún, ìkan nínú àwọn nǹkan táwọn èèyàn máa ń sọ ni pé ẹ kò dàbí ẹni pé o lóyún o. Ẹ̀yin nǹkan tí àwọn èèyàn máa ń sábà sọ sí wa nìyẹn nígbà tí a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sin Ọlọ́run. Ẹ̀yin ìrísí rẹ ò yàtọ̀, o ò tí ì yí padà. O ò yàtọ̀ rárá. Ṣùgbọ́n ṣé ẹ rí, Ọlọ́run máa ń rí òpin láti ìbẹ̀rẹ̀. Gbogbo nǹkan tí ó sì ń ṣe máa ń wá gẹ́gẹ́ bí èso. Ábà, bí ẹ sì ṣe ń bu omi rín pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí kàn múnú mi dùn ni. Bí ẹ ṣe ń bu omi rín pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, tí òòrùn sì ń ràn sórí yín. Bẹ́ẹ̀ ni ó yé yín. Lẹ́yìn náà láìpẹ́, ṣé mọ nǹkan táwọn èèyàn máa sọ? Mo rí i, mo rí i, mo rí i ní tòótọ́ o. Nǹkan tí a sì fẹ́ nìyẹn. A ò kàn fẹ́ mọ̀ wípé a ní tí kò sì sí ẹnikẹ́ni mìíràn tó gbàgbọ́ pé a ní. A fẹ́ kí àwọn ènìyàn rí Ọlọ́run tó ń ṣiṣẹ́ nípasẹ̀ wa. Ìyẹn sì máa ń wá látinú ṣíṣe nǹkan tí ẹ̀ ń ṣe níbí ìlálẹ́ yìí gangan. Ìyẹn máa ń wá látinú lílo àkókò nínú ọ̀rọ̀ Ọlọ́run, lílo àkókò láti jọ́sìn fún Ọlọ́run. Kíkàn lo àkókò ní àyíká ìfàmì òróyàn kan àti níní ìgbẹ́kẹ̀lé pé Ọlọ́run ń ṣiṣẹ́ nínú yín tó sì ń yí yín padà láti ògo dé ògo. Àmín. Ẹ fún Ọlọ́run ní ariwo ńlá. Báyìí, mo rò wípé ìgbọràn eléyìí tó jẹ́ nǹkan tá ní láti sọ̀rọ̀ nípa, àbí? A máa ní láti lọ síbẹ̀. A ò lè Ní òye eléyìí tí a ò bá ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ gbogbo nǹkan ló dára fún Ádámù àti Éfà nínú ọgbà kí wọ́n tó ṣe àìgbọràn sí Ọlọ́run? Àti pé Ọlọ́run ń gbìyànjú láti mú wa padà lọ sí ibi tí wọ́n wà tẹ́lẹ̀ kí gbogbo nǹkan tó díbàjẹ́. Àti pé Ọlọ́run mí èémí ìyè sínú Ádámù, ṣùgbọ́n ó jẹ́. A ní láti ní òye irú ìgbésí ayé tó níyì tí Ọlọ́run ti fi fún wa. Ẹ wò ó, kì í kàn ṣe bẹ́ẹ̀ ni mò ń mí, torí náà ìyẹn túmọ̀ sí pé mo wà láàyè. Ayé tí Ọlọ́run ti fi fún wa jẹ́ ó wá láti inú ọ̀rọ̀ Zoe eléyìí tó túmọ̀ sí ayé bí Ọlọ́run ṣe ní. Irú ayé tó wà nínú yín nìyẹn. Nígbà tí ẹ di àtúnbí, ẹ gba irú ìgbésí ayé ti Ọlọ́run ní inú yín. Ẹ̀yin ará, ìyẹn sì máa fi ẹ̀rín sí ojú yín, mi ò bìkítà nípa iye àwọn ìṣòro tí ẹ ní. Tí ẹ bá kọ́ láti gbájúmọ́ nǹkan tó tọ̀nà. Ìlera wa nípa ti ẹ̀mí dá lórí iye àkókò tí à ń lò pẹ̀lú Ọlọ́run, ìpele ìgbọ́ràn wa sí ọ̀rọ̀ rẹ̀, àti bí a ṣe ń tẹ̀lé àwọn ìtọ́sọ́nà ti ẹ̀mí mímọ́ dáadáa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.